Adúrú gbogbo tó wà lọ́wọ́ ẹ̀, ó jàdàrí kan píìkì báyìí pé o fẹ́ fẹ́. Ah, inú mi dùn. That's why I said we have to meet you.
Ìfẹ́, ìfẹ́ lèyí o, ó dùn bí oyin, ó tòrò.
Ṣadé, Ṣadé, dámi náà jàre.
Má bínú.
Àìbínú kẹ̀.
Kò mà wálé látànà.
Kò ṣe kí ni?
Kò wálé látànà o.
Báyọ̀ ń gbé lóṣó.
Mi sọ pé olóṣó ni o. Mi sọ bẹ́ẹ̀ o, mo ṣàṣọ pé mo rí yellow girl.
Olúkìjì ní tó bá ṣe bíi tiwa ni ó níwájú lọ́ka fúrọ́sì ti fi pa ni. Ẹ̀yin la kéèké.
Bẹ́ẹ̀ni ló lọ padà jọ. Babaláwo rọ́. Níbo ló ti ń bọ̀? As a responsible married man.
Accommodate ẹ jọ̀ọ́.
Accommodate Sani.
Accommodate ìyàwó ẹ.
Do you even know what I'm going through at all?
This is getting so disgusting.
She spits everywhere. Tá a bá ń jẹun lórí dining table, a máa spit, a máa ló ń fẹ́ bì, a máa ṣe àwọn nǹkan tó wà disgusting. Ẹ wo gbogbo kí ni ẹ̀gbọ́n ti sú mi.
Dá padà, your wife are strong and beautiful in pregnancy. Kí ni ìtumọ̀ yẹn?
Especially nínú oyún títí ẹ, ó ṣe èyí tó worst.
Ẹyin mi o.
Sọmọlé tí wọ́n bá mú ẹ, bàbá àti ìyá ẹ àkísà náà wọ̀, ìyá ẹ gan wọ́n bo ló ń tà wájú lé.
Èèyàn bí ahun ní ráhùn, ẹgbẹ́ ẹ̀dẹ̀lẹ́yẹ ń wọ́tọ̀. Èmi tí wọ́n ń wòye abara méjì ẹ̀dá ni mí. Èèyàn tí ò bá sì jẹ́ abara méjì kò lè rí mi.